Pè lọ ó jẹ́ pé.
Àdàbíjà ó jẹ́ pè lọ o.
Àdàbíjà ó jẹ́ pè lọ ó jẹ́ pé.
Àdàbíjà ó jẹ́ pè lọ o. Ọkọ wa sọ̀rọ̀ ẹnu ẹ, ìyàwó fèsì sí o. Ìyàwó sọ̀rọ̀ ẹnu.
Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí o kò lórúkọ méjì tí ń jẹ́ Kóòtù Àdàbí.
Ìwọ wá sọ̀rọ̀ ẹnu ẹ, kí ló ń dùn ẹ́ gangan? Wá sọ̀rọ̀ ẹnu ẹ, kí ló ń dùn ẹ́ gangan? Ẹ wá ká sọ̀rọ̀ ara wa kó má di gírígbò nígboro. Àdàbíjà ó jẹ́ pè lọ o.
Àdàbíjà ó jẹ́ pè lọ ó jẹ́ pè.
Gbogbo nǹkan tá a sọ nínú pé ẹjọ́ lọ bẹ́ẹ̀.
Èmi ti gbàgbé kó tó sọ. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Èmi ti gbàgbé ẹ̀ náà.
Ìyá alájọ mi bẹ́ẹ̀.
O lè bá mi sọ̀rọ̀. Ṣé wàá padà báyìí?
Ẹ jẹ́ kí n sì
Ẹ kó
Máa ṣe lọ.
Ẹ̀yin ẹ máa ṣe. Àdàbíjà ó jẹ́ pé ẹ fẹ́ la.
Ìfẹ́ káwọn ẹbí ọkọ máa wá sí ibà ní ẹ̀kọ́ understand mi. Tí wọ́n máa wá ní sẹ́, wọ́n máa ṣọ́ọ̀bù bọ́tà bá sì ní wọ́n lè ní kíní kan, wọ́n lè ní aṣọ gbá kan, wọ́n lè ní kíní ìfẹ́ ìfẹ́.
Ah, ìfẹ́ mi. Ah, pé máa ló pé kẹ́bí mi kankan máa wá sí ibà. Bọ̀dá mi tó wá, ó mọ bọ́ ṣe láìkẹ́ tó nu fámìlì wa ni. Tí bọ̀dá mi tó lọ ẹ, wọ́n máa ń bẹ lọ pé, ah, tó bá yẹ kó lọ́ọ́ lọ fún wọn ní irú ìyàwó tí mo fẹ́ ni, inú àwọn ò bá dùn. Even náà, oúnjẹ tá a gbé fún wọn, wọ́n náà wọ́n jẹun. Nígbà tó fún wọn, wọ́n filẹ̀ sórí tébù bẹ̀. So kí wá ní problem?
Kò kí n ṣe bẹ́ẹ̀, kó understand mi, mi ìfẹ́, mi ìfẹ́.
Nǹkan tó fẹ́ ni pé kẹ́bí mi máa wà ẹ̀ ó mo ti gbà. Bọ̀tẹ́bí tiẹ̀ náà wọn ò gbọ́dọ̀ wá o.
Adéwò máa ń.
Ó very good.
Àdàbíjà ó jẹ́ pé ẹ fẹ́ la.
Hello. Ah, mọ́mí, ẹ fẹ́rẹ̀ máa. Ẹ kújọ́ mẹ́ta. Báwo ni ara mà? Ah, ẹ fẹ́ wá sọ́dọ̀ wa. Ah, ẹ má bínú, ó ti tó a month tí mo ti lọ sí Àbújá. Mo dẹ̀ máa lò tó 3 months bẹ́ẹ̀. Mi ìfẹ́ káyà yín máa já ni mi ṣe sọ fún yín. Ah, ìyá yìí, ẹ mọ̀ kọ́ lẹ́ni. Ó ní new site àwà kó wọ́n lè dá wà lé, so ó ti lọ sọ́dọ̀ àwọn ọmọ mi náà. Ẹ má bínú. Tí bá ti dé, màá jẹ́ kẹ́ mọ̀, máa pè yín. Ah, owó yẹn mo máa send ẹ o. Ẹ máa retí, ẹ máa tó rà láti kó tó tó 30 minutes. Ẹ ṣe gan ma. Mọ́mì ni wọ́n náà ṣe àgbọ̀, wọ́n náà fẹ́ wá sí ìwà ìbọn. Mo yá ayé pọ́ mọ̀ pé mi ò sí àrà ni. Ìyàwó mi, I love you.
Mo bá tọkọtaya yín tó sí. Mama abẹ́ ń jáde.
Àyè mọ̀ mi bọ́lẹ̀ lọ.
Ẹ má bínú, mo kàn ní kí wọ́n fara yín fọ́sẹ̀ kan.
Ẹ kújọ́ mẹ́ta mọ́.
Ọkàn mi ń fà yín.
Ṣé ń jáde?
Ẹ̀mí fẹ́ jáde ni.
Òun náà fẹ́ jáde, èmi náà fẹ́ jáde, bọ́ ní ìsẹ̀tìdé òun lè máa lọ káàwọ́ ẹ máa bọ̀.
Wà lọ́bọ̀.
MD.
Yes, dear.
Jọ̀wọ́.
Mọ́mì, ẹ máa lọ.
Ẹ no, ẹ mọ́mì, ẹ̀yin náà wá.
Ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀. Bá yín sọ̀rọ̀.
MD. But a ṣé ò ti gbàgbé?
Kí ni ìyẹn?
À ń lòfin kan nínú ilé yìí náà. Ṣé o ti wá gbàgbé?
Mi ò rántí.
Ẹ máa rán ẹ létí. Òfin pé parent, àwọn òbí tèmi, wọn ò gbọ́dọ̀ wá síbí báyìí. Àwọn òbí tiẹ̀ náà gbọ́dọ̀ wá síbí báyìí. So ó wà lẹ́nu àwọn. But tó wá yà mí lẹ́nu bí mo ṣe rí mọ́mì. Tó wá ń sọ pé àwọn fẹ́ lo oṣù ọ̀sẹ̀ 3 ń bí.
Adé, kò kí ń ṣe bíi tìyẹn, kì í ṣe bíi ti àwọn ọmọ mi, ìyá ọkọ là ń sọ. Ọkọ là ń sọ.
Kì í ṣe bíi ti mọ́mì. Ìyá ọkọ kọ́ ló rán ọkọ lọ sí school tó fi fáì kí wọ́n tó rí fẹ́ àbí.
Mọ́mì, ẹ̀wọ́ máa dé pẹ̀lú àwọn rẹ̀ yẹ ká lọ.
Ẹ ó dà máa fọ́ tí bá sọ ẹ ní. Mọ́mì, ẹ jọ̀ọ́, mi rí fi o. Màá mú mọ̀ yín dáadáa pé ìyá ìyàwó mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ ká sọ.
Ẹ rà sà.
Ẹ ká sọ.
Ariwo tí mò ń gbọ́ yẹn ti pọ̀ jù. Èyí ti rí.
Ẹ daddy, a kí yín pé ẹ káàbọ̀. Ìyá tẹ̀ ń wò yìí, ìyá ìyàwó mi ni wọ́n. Àtìkú ló ti wá, ìyàwó mi náà dẹ̀ lélẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé wa ń bì báyìí. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹbí ìyàwó gbọ́dọ̀ wà, ẹbí tèmi ló lè gbọ́dọ̀ wá síbí. Bọ́ tó wá yà mí lẹ́nu tí mo rí ìyá ìyàwó mi. Nǹkan tí tó tá à ń fa nìyẹn.
Ń gbọ́ ìyá wa.
Ẹ ṣe sà, lóòótọ́ la sọ bẹ́ẹ̀, kò kó ṣe bí ẹbí ìyàwó.
Bí ẹbí ìyàwó.
Bí ẹbí ọkọ. Reason wà ní wípé àwọn ìyá ọkọ wọ́n máa máa ranjú mọ́ oúnjẹ ìyàwó.
Wọ́n máa sọ pé kíní kan ló sè, wọ́n máa sọ pé ṣe wípé mi ò fẹ́ àwọn ẹbí ọkọ mi.
Jọ torí Ọlọ́run.
Wọ́n wẹ́ ìwé ìjọ tó mọ̀ pé ìgbà tó ń sọ̀rọ̀ mo ò sọ̀rọ̀. Mọ́mì mi wọ́n dẹ̀ bọ̀ mi ò kú pè mí. Èkó ló ń gbé. Ó ti yé yín, àkúlẹ̀ bí kankan láyọ̀ tàyà sẹ́mi nìkan tí mo máa ń ìsàbẹ̀kúta. Wọ́n dẹ̀ dé ní wọ́n yẹn dé, òun náà rí pa àwa méjì jáde, òun jáde, náà jáde. Ewé ìdọ̀lẹ́ fẹ́ lò, mo ṣe bí tí mọ́mì mi.
Kí ló wá ṣẹlẹ̀?
Ó wá ní pé mọ́mì mi ò lè dúró láti odidi Èkó.
O ṣeun. Ẹnìkan ò ní gbin àlùbọ́sà kó ẹ̀fọ́. Òun oníkálukú bá gbìn náà ni ó hù ní ọ̀kà lọ́la. Àbúrò mo yẹ. Kò sí ìyá wa ẹ̀gbọ́n ohun tó mọ yín sọ.
Ẹ̀yin ọmọ oníwọ̀nyí, ẹ̀ ń ṣe bẹ́bẹ́ o. Kódà inú ilé yín bẹ́bẹ́ ń gbé. Èmi á mọ orú eléyìí, máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀ láti odidi Èkó. Màá kọrí síbí. Ẹ mọ̀ wípé abiyamọ tó bímọ kó lè jọrọ̀ ọmọ ni, kó lè jẹun ọmọ ni. Ìwọ ní káwọn ẹbí ọkọ ẹ̀ má débi. Ìwọ wá rò pé ó mọ jẹ́ káwọn òbí àwọn ẹbí tìtẹ̀ náà lè dúró. Obìnrin tó bá sọ pé òun ò fẹ́ rẹ́ bí ọkọ, òun náà bímọ tiẹ̀ o. Ìyá ọkọ lòun náà níjọ́ wájú.
Ó ṣe máa ń farabalẹ̀.
Ké fún wọn.
Ní sùúrù.
Bàbá.
Ẹ farabalẹ̀. Ọ̀kàrẹ̀ ìyá wa. Làákàyè ò ní ìjọba. Gbogbo ẹni tí ó bá ń sọ pé káwọn òbí ọkọ má jèrè ọmọ wọn, òun náà lè jèrè ọmọ ẹ̀ ńgbà bá yá. Gbogbo ẹ máa ń sọ pé kí àwọn òbí ìyàwó náà wọ́n má jèrè ọmọ wọn, àwọn náà lè jèrè ọmọ. Fásifásà nílé ayé yìí. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀fẹ́ láwọn ẹbí ọkọ yín. Ẹ̀yẹ́ wa rárá sínú ilé báyìí, ìwà burúkú ni. Ẹ̀yin náà lè jèrè àwọn ọmọ yín. Torí bẹ́ẹ̀ sí bímọ ọkùnrin lè bímọ obìnrin. Gbogbo ẹni tó bá ti gbógun tìyá ọkọ, tọkùnrin náà gbógun tìyá ìyàwó, òun náà lè jèrè. Lẹ́yìn pé kárí àwọn ẹbí ọkọ wa gẹ́gẹ́ bí ẹbí wa, ìyẹn ìyàwó kó láwọn ẹbí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ẹbí ẹ̀, kí ọkọ náà kó láwọn ẹbí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí òbí ẹ̀. Bí ilé ayé ṣe máa ń dùn nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ẹbí eléyìí kẹ́kọ̀ọ́. Ìyàwó àsìgbé ẹ̀jẹ̀ ayé gbogbo obìnrin tí bá ti fẹ́ rẹ́ bí ọkọ, ìyàwó àsìgbé ni. Ẹ gbé báàgì fún ìyá rẹ̀, 1 1 ní 1 1 ní 1 1 ní gbé báàgì fún ìyá rẹ̀.
Kò bá tẹ wá jẹ́.
Àbí o gbé báàgì fún ìyá rẹ̀ 1 1 ní ìyá rẹ̀ lọ ẹ tún mú egbò ọmọ ẹ
Mọ́mì ẹ̀ kì í lọ mú kọ́kọ́rọ́ mọ́tò.
Ẹ nù wọ́n ẹrù wá gbé báàgì Gbé báàgì wá.
àti má bẹ̀rù lọ. Má jẹ́rù ọ̀wọ́lé ẹ ẹ ẹ ṣeun. Ẹ ẹ ẹ ṣeun. Àdìláyọ̀.
Àdàbíjà ó dé pè lọ.